My people, my people, my country people, wahala dey o.
Till dem confess, Mr. Oluwaseyi talk for dis video.
Wahala dey o.
Lọ ìgboro
Black Widow is in trouble.
sí ìgboro.
Her secret don dey come out.
Go to more than
Like people don dey review her secret after the other. All the people that they work for the Mohbad house, all the people we dey around them, they don dey expose them. This month na the month of expose. That we hear say Darosha is on the run. Darosha is on the run. Adura Gbemi, somebody won't carry and travel go abroad. Hey God, if all of una can't run, and my you guys claim that you're innocent, you don't know what happened. Why are you guys running? Why all of una dey run one after the other? My people, this video when I want was so it go shock all of una. That they expose Black Widow every day. Every day that they expose them. Every day. All the secrets she thinks say she don't hide. For where? We don't hear everything. Nothing dey there to hide anymore. Make una regard this video. Please subscribe if you never subscribe. Share. Love and like. I'll see you guys on my next video. Thank you very much and God bless you all as you do that.
May your gentle soul rest in peace. This is so.
Akíkanjú ọmọ ni ọmọkùnrin yìí o. Ó gbà jẹ́ ọba Elégùṣì gbórúkọ ọmọ wa.
Make una help me beg her to make e go do DNA. DNA. If na Mohbad born that pikin, make e do DNA.
Ó gbà ó jẹ́ kí ọba Elégùṣì ó gba ibi ọmọ. Ó gbà ó jẹ́ kí ọjọ́ tí wọ́n ṣe kíní táwọn obìnrin máa ń ṣe yẹn, ultrasound, bóyá ọkùnrin ló wà mẹ́, bóyá obìnrin ló wà mẹ́, ìjọba yìí ni ó bímọ. Ó gbà láti nìkan wá fún ọba Elégùṣì ní ìwé yẹn pé ẹ gbà, ọkùnrin ni ọ̀yàwó yín fẹ́ bí. Ẹ tún wá pọ̀ ọmọ yẹn, kí ló tún kí ló tún wá fẹ́? Mi ò lóògùn. Ṣùgbọ́n ẹ̀sìn Ifá ni bàbá mi ní ẹ sì mọ̀. Ìríran sì wà níbẹ̀. Àsọtẹ́lẹ̀ wà níbẹ̀ pẹ̀lú.
Justice for Mohbad.
Gbogbo ẹ̀yin tí orin Ìmọ́lẹ̀ Olúwa ọmọ alọ́ba tó wà ní stúdíò yẹn mọ́ tú jáde o. Ìmọ́lẹ̀ ti rojọ́ síbẹ̀ o. Tẹ́ bá lọ gbé orin fún ẹnìkankan, tẹ́ ẹ̀ jẹ́ wọ́n release orin yẹn, àbẹ́ ẹ̀ tú orin yẹn síta, ọmọ yín ó máa ya wèrè lójú yín ni. Ẹ máa fọwọ́ gbọ́mọ sí ni. Mohbad, Mohbad, Mohbad. Kátó rẹ ni ó digbó, kátó rẹ fọ dáyè, kátó rẹ ni bíi Mohbad. Hey, hey, ó di ní ògo.
What did they do for No, take put it in the book.
Akọni bí ẹni ńlá yìí. Mohbad kò ń ṣe oògùn ní Wunmi lò.
Stop asking me to do something.
Mohbad ṣàgbákò fi ẹni. Ìfẹ́ ló ní sọmọbìnrin yẹn. Kó tó di pé Mohbad lọ ṣe interview. Ẹni tó ṣe interview fún Mohbad, owó náà gbà lọ́wọ́ rẹ̀.
They're all falling down.
Wọ́n ṣe interview sílẹ̀. Mohbad lọ competition, go to police station, lọ competition pé ẹni báyìí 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 báyìí. Ó dẹ̀ competition yẹn, ẹ believe pé ní kò sí ẹnì kankan ń ò gbégbèsè lé lórí. Ẹ mọ iye police station tí ẹ Mohbad tí sí petition Mohbad wà ní. Asáré sáré rélùwé kálíbà lè bọ́jọ̀, àyànmọ́ ò papọ̀. Ajáwé ẹ̀jẹ̀ wo soko lórí Mohbad. A sì tutù ẹbọ ògbà bẹ́ẹ̀ ni kò rú mọ́ nítorí pé lẹ́yìn àṣebi ẹ ti mú. Mohbad lọ sọ fún wọn pé tán bá ṣe tán rí ọ̀pá o, àṣemọ́ náà ṣe yẹn. So májẹ̀mú yẹn làwọn ń tẹ̀lé o, àṣemọ́lẹ̀ sí ẹ̀ lera wa pamọ́. Mohbad ẹ ti fi Mohbad ẹ ti fi ṣètùtù pé ẹ̀yin gan ìkà nìyẹn làwọn ń tẹ̀lé o. Ẹnì sún bẹ̀sẹ̀, ayé ò rí òhò yín, ayé ò rí òhò yín, àwọn tó la yóò rí òhò yín, àwọn tó la yóò bọ́ sí òhò. Mohbad, Mohbad, ó ní babaláwo. I can't do without my life, without my wife. I love my wife very well. Mo like ọmọ yìí. Mo ní yes, I know. Ṣùgbọ́n jẹ́ kí àwọn ayé ó mọ̀ pé kì í ṣe wo ẹni tí ó ní tó ní ọmọ yìí, wọ́n lè pa ọ́. Torí àwọn náà ní Lagos State. Wọ́n lówó lọ́wọ́ dẹ̀ mọ̀yàn.
Já síkú fún ọ. Ó ní bàbá, kí ni mo fẹ́ ṣe? Tell me lórí ọmọbìnrin yìí tójú rí ó fi gbébì kan. Ẹ wá ní òsà àṣírí ńlẹ̀. Mohbad ní ó sọ àṣírí tó wà ńlẹ̀ fúnra rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ release gbogbo iṣẹ́ tí Mohbad ti ṣe, ẹ release ẹ o. Mohbad ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ o, ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, Mohbad sọ̀rọ̀ gan. Mohbad ní ká ẹ̀ babaláwo ni yín sà. Mo ní bẹ́ẹ̀ ni, àràndìràn mi babaláwo ni. Ẹ̀yin wá ní kínní. Ah, ẹ gbàsọ lára mi, Elédùmarè ó gbàsọ lára ìdílé yín. Ẹ wù mí, ìyá wù mí, gbogbo yín pátá, kò sí kankan tí ó yè. Ẹ tó wá ń wò mí, ẹ tó wá ń wò mí, fẹ́ gbé mi pa. Wọ́n ò gbọ́ ọmọ yín pa, wọ́n ò gbẹ̀bí yín pa, wọ́n ò gbára yín pa. Ẹ ní ṣe rere, ẹ ní ràánú gbà mọ́. Ẹ wo, tá a bá dájú sọ pé pa bí yẹn bá dájú sọ̀rọ̀ kó ìrókò. Kò sọ́nà tẹ́ fẹ́ gbégbé, kò sọ́nà tẹ́ fẹ́ gbégbà. Àwọn tó wà lẹ́yìn yín tó jẹ́jọba, wọ́n ó resign nítorí yín. Wọ́n sọ fún yín pé láwọn ò ṣe mọ́. Ó di dandan, wọ́n gbọ́dọ̀ sọ fún wa ni. Ẹ̀yin adájọ́, kí ló dé? Ẹnìkan pẹran, ẹ tì mọ́lé, ẹ fún lẹ́wọ̀n. Wunmi wá pààyàn, Sam Larry pààyàn, Naira Marley pààyàn, Ọba Elégùṣì pààyàn, ẹ wá ní bẹ́ẹ̀ kọ́. No. Ẹ̀yin ìjọba, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Mohbad ò gbọ́dọ̀ kákùrùn. Ẹ má jà fi Mohbad ṣe role model. Tí Mohbad bá fi lè kú gbé, yóò mà ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. Má gbàgbé tí Gbẹ́ngà Adébóyè náà. Ẹ wá wò bí Lára ìyàwó Gbẹ́ngà Adébóyè bí ṣe ń jìyà. Ẹ wò ìyà tí ń jẹ báyìí gbà tán pológo lọ tán, ọmọbìnrin ò gbádùn ara rẹ̀. Ẹ̀yin náà wá wò. Ẹ dákun, ẹ jẹ́dílé Wunmi ó mọ̀. Ẹ̀yin tó láyé, ẹ dákun. Wunmi, kò sọ́nà bí tẹ́ fẹ́ gbégbà. Tẹ́ bá gbé babaláwo wá
Let's be that day. Oh, there's more video. After his own video, there's another video we are going to play.
láti Kúbà, wàá lè padà. Èmi ò ní ikú kò sí lójú mi.
Share this video, guys.
Àsìkò yìí kọ́ o, àsìkò yìí kọ́ o.
A lot of secret is beginning to come out.
Wunmi, ikú mi o, àsìkò yìí kọ́ o. Sam Larry, àsìkò yìí kọ́ o, àsìkò yìí kọ́ o. Ikú mi o, àsìkò yìí kọ́ o. Naira Marley, àsìkò yìí kọ́, àsìkò yìí kọ́. Ikú mi o, àsìkò yìí kọ́. Mo jù lọ, gbogbo nǹkan pátá ni mo fi jù lọ. Lẹ́yìn éèjì, àlè sọ pa éèjì, ẹ lè jù mí lọ pa éèjì, ẹ lè jù mí lọ pa owó nǹkan ni mo fi jù lọ. Ẹ tún ní tún máa bá ẹ sọ̀rọ̀ lójú oorun. Gbogbo ìgbà ni máa bá ẹ sọ̀rọ̀, gbogbo ìgbà ni máa bá ẹ sọ̀rọ̀, gbogbo ìgbà ni máa bá ẹ sọ̀rọ̀, ìgbà ni máa bá ẹ sọ̀rọ̀, gbogbo ìgbà ni máa bá ẹ sọ̀rọ̀, gbogbo ìgbà ni máa bá ẹ sọ̀rọ̀. Kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá, kò sí wọn ta. Ẹ̀rí wà, ẹ̀rí wà. Mohbad yóò rojú ara rẹ̀, Mohbad yóò rojú ara rẹ̀. Mo ti pé gbogbo stúdíò yẹn o. Tó bá wù ẹ gbọ́, tó bá wù ẹ mọ́ gbọ́. Gbàtẹ́ ẹ bá ń gbé ọmọ yín lọ sọ́sìpítù tán sí ọmọ yín lójú yẹn, mọ release gbogbo iṣẹ́ Mohbad tó bá wà lọ́rọ̀ yín. Àwọn iṣẹ́ kan wà tẹ́ ti lọ tí tó jẹ́ pé ọ̀dọ̀ ẹ ó ti tàdọ́wọ́ yín bọ́ sọ́dọ̀ ẹ Naira Marley. Ẹ tẹ́ tí ń bàjẹ́, ayé yín bàjẹ́ o, tí ń polúkú mọ́ṣú o. Ayé yín ti bàjẹ́, tí ń ti ta. Ẹ lọ gbà á padà o. Tẹ́ ẹ bá gbà padà, ẹnì kan máa release ẹ̀. Inú mi ti ẹ̀ dùn pé Naira Marley kò pẹ́ tó fi sáré release orin Mohbad. Orin yẹn Mohbad ti kọ́, tó ti kọ́, tó ti wà lẹ́ lórí tí Naira Marley ẹ̀ tó. Kábíyèsí rí Ọlọ́run. Bí yẹn bá darí sápá kó pa, bí yẹn darí sọ̀rọ̀ kó èrò kó kó, èmi ò ní gbà fún yín o. No, no, ayé ò bọ̀ sí o, àwọn tó la ayé ò bọ̀ sí o. Wunmi, ọmọ ẹ̀yìn ọ̀kan tó ọ̀kan ni. Kò tóṣù 3 tí mo mú ọmọkùnrin yẹn. Ẹ lọ wo gbogbo àwọn álbọ̀mù yẹn ló dá lẹ̀ ni. Ọmọkùnrin tẹ ti pa kó tó di pilẹ̀ pa. Wunmi ó sì jáde, Wunmi lè jáde oṣù kan tí ò ní wọ ọ̀dọ̀ Mohbad wá. Ìjọ tó bá tó dé, ó tó káàbọ̀ ni. Kò ṣe kò lóògùn nígbà yẹn o. Ẹ má jẹ́ kí n tán yín o. Ìfẹ́ ni. Ẹni tó wá nífẹ̀ẹ́ yẹn sì pàǹpà àyà. Ẹ̀yin gan ti ṣe tán o. Ẹ kú kú yà, ẹ kú ní kú yà ni. Ní tẹ́ ẹ bá fi dí ọ̀rọ̀ mọ́nú, tẹ́ ẹ bá fi lè sọ, ikú lè rí ẹsẹ̀ yín. Bẹ́ẹ̀ ni, ikú lè rí ẹsẹ̀ yín. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe o. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi. Sẹ́yìn lè dá mi ni. Ẹ mọ̀ gbà tó bí mi bẹ́ẹ̀ bí mi ni. Ẹ mọ̀ gbà tó Elédùmarè ti ń ṣiṣẹ́ mi sínú ìyá mi ni. Ọlọ́run wọlá ìyá tó bí mi lọ́mọ, yóò wọlé ẹ̀yìn tẹ́ni kí n máa nìṣó pé kò séwu.
Ajíbọ́lá ọmọ ẹ̀dá ọ̀rọ̀ tí ń gbénu lédì tí ń sì ń fọ́n. Ẹ pamọ́lẹ̀. Yóò wọlá ẹ̀yin àgbààgbà tẹ wà nù ayé yìí. Ẹ̀yin alápá adẹ, ẹlẹ́sẹ̀ ẹ̀dẹ, ẹ̀yin oníyẹ mẹ́fà, tẹ́ fi méjì bojú, tẹ́ fi méjì bẹ̀sẹ̀, tẹ́ fi méjì yòókù, tẹ́ fi fò jàǹpé jàǹpé. Ẹ sì jìbò mí o, ẹ rà bàbá ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ, ẹ̀yin ẹyẹ tí ń fò lóru. Ìrẹ́yẹ kan kì í forí sòkò. Àfẹ́yí tó bá rí ìbínú Ọlọ́run, ẹ sì wà láyé báyìí rí ìbínú Ọlọ́run Elédùmarè sì ń dúró tì ẹ̀yin abiyamọ. Ẹ pọ̀n mí o, ẹ pọ̀n mí o, ẹ pọ̀n mí o, ẹ pọ̀n mí o, ẹ pọ̀n Mohbad, Mohbad, ǹdẹ́ ǹdẹ́ tó máa rú wọn lọ, ó yá máa rú wọn lọ, yẹ wọ́n mọ̀ pé ṣẹ̀ṣẹ̀ wà.
Does Mohbad have someone, another girlfriend pregnant? Wunmi got to know, and Wunmi became jealous. You know, we're just talking now. And there are a lot of things that can come to play.
He was involved. He went far as cursing himself that if he ever. So for me, for a man to that knows the nitty-gritty of this case, because at the point in time he went to Lagos by himself, and he said, you want.
York, York. You see, do you believe that Brekete went to Lagos by himself without failure?
He was in Lagos. I know he was in Lagos.
He was in Lagos and he was in Ikorodu investigating.
And you know he was in Lagos.
Brekete. So I'm calling Brekete. Let me tell you something. Let's be frank here. You see, Brekete is a professional, okay, and I expected him to act professionally. This is what me I expected from him. Me personally, I don't know him before, but in this case, before I started coming out all at him, there are some things I at listed out. For example, if me, I'm in his position, with the money that he has got, is a billionaire, okay? You don't need to put yourself in the war front. You have experience all your life. You have worked with private investigators. 1.2 million homicide case. That is maybe how much for dollar? Maybe $900, $800. Okay. Now, a lawyer, a pathologist, that is for autopsy and toxicology, 200, 800, that's almost $1,000 as well. Okay. Now, is this that Brekete cannot call a lawyer? Baba prepare document to court for whatever he asks, lawyer could take person, do that job. Now, autopsy doctor, help Baba go anytime we want to go see the pikin, make you help and go do autopsy. You can apply to court and do that one. Yes, private investigator, go to do your own investigation. Okay, not me, you know, they are professional, not him. So I don't expect him personally, who is not a professional, okay, to now be using his own common brain. You know, there's something different between using your common, common brain and a professional brain. If he told me that, okay, in his own investigation, this is what he was able to quickly get. That is after contacting his personal investigators who are on ground doing everything, and he got a reliable information. That's cool. But him putting himself as a billionaire on the ground, going straight to Ikorodu to be asking some questions. I want to believe if anything at all would have taken Brekete to Ikorodu, maybe is to go and meet Lagos State Governor himself or Oba himself. Somebody higher than that he couldn't call on phone. I don't want to think it is Prime Boy you want to speak to. It is police you want to speak to. That investigation is all about asking questions, meet person. You were not there when incident happened. Three of us. Hello?
True, true, true.
I mean, just imagine yourself, your daddy. Let's say you are in Abuja. You come down to Ikorodu. Tell me how you want to do the investigation. It's not asking people questions.
Papayano, you know what I feel here? I feel that that's why I said me, I dey wait. You know, I'm a very patient person.
It comes to the issue of this justice for Mohbad. If we've waited this long, I'm ready to wait again. So I'm holding on to his words because when he stepped in, we saw a whole lot of different. So let's give him that benefit of doubt. Let's wait till the 10 week is almost over.
I don't have issues. I don't have issues with him. But me, I don't just like to lie to myself. I just want to.
You know, Paparado, the way where you handle, the way where you they handle, there are different hosts on this TikTok. The way you handle your own is different from the way others people will handle theirs. So everybody has this routine about handling issues. So maybe that's his style. Don't forget, he said he's been doing all this kind of thing for a long time. So let's wait it. Let's wait and see.
Yeah, cool. I hope you understand my own stand. Are you seeing?
Yeah, I understand you.
Yeah, go on, the sniper. Go on.
Your daddy, is there anything at all, anything at all that could make Brekete say, ah, I'm not doing this case anymore? Like, is there any power from anywhere? Because I don't really know much like that when it comes to stuff like that. Like, say the president of the country reach out to him, like, you know what, yeah, cool off this case. Like, is there a like, do you think it could drop it?
Okay, just the same. Okay, just the same way. Oriyomi. I said something when Oriyomi said he dropped that case. I said that the power that was higher than Oriyomi reached out to Oriyomi to drop the case. Now, everybody has a superior power that talks to you and you leave. Now, when it comes to Brekete, the last time I saw his body language, I don't believe if there is anybody that will call Brekete to drop that case, maybe the president himself. But if he's a governor, I don't think he's going to drop it. I don't think he's going to drop it.
Okay.
Yeah.
For me, I think that's a good question. I think everybody's hand is tight. And when I say it's tight, people have to go to understand cases. The case of when Adegoke, okay, like it was not that tough as this one. Okay, one, the involvement, the interest parties, okay, it varies. And it was under President Muhammadu Buhari. So we don't know how much connection that he directly have with the president, with Abuja. Abuja has begun to allow itself to become like a tool which anybody could have easily used. And this nepotism, okay, is a problem. So why I say Brekete is in a tight corner is because, sometimes when you can't run, oh, iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe lọ. Like you go front, you meet and there. You go back, you meet and there. Now, Brekete, you go Abuja, okay? People are beginning to wake up. We have to learn to wake up and to crush all of these guys who are our brothers, who are using, misrepresenting us in offices, who will not just stay here and feel like, okay, because in the past it has happened, so the same thing should happen, and we're not fighting. We'll fight so hard to see that those nonsense do not keep on representing us. Like, that's why I was saying that, right? In a case like this, you don't walk underground in a case like this. You walk, you try to make sure that you are doing the right thing and you are carrying the public along with you. You are going to different platforms to expose the case, to see that even CNN, BBC, everybody around the world, they come to put mouth, know that something is happening here. As things stands now, how many of the people around the country in the north there, in the east there, and different part of the country, are even aware of this case, is to look at all those medias platform around every part of the country, target them, and then spread the case. And whatever you are doing, give them feedback. Because me, I believe in a case like this, government is working underground. You too, Baba legal team or Brekete, you say you want to work underground. Baba, you no go achieve nothing, I no go lie for you. The public is your strength. Because if you write a petition to the court and court is delaying unnecessarily, let the public know. Let them fight, let them come out and protest, go in front of the court. Court, what happened?
You are very right.
Eh? We don't write, we don't submit petition for years in so many weeks. Now no one said that. What they do now?
Yeah, you are right.
Okay? We cast out everything. We begin to give them restlessness.
Nothing to hide anymore. Nothing to hide anymore.
Then they will now have to wait. They will see how hefty we are, and they will wait whether they're ready to jeopardize, to sacrifice their political career just for this individual. But when you look at this whole case, there's no weight in it. There's no weight on ground here. Okay? Most people even, I mean, in the area sometimes, aside from online, when we discuss this thing in the street and at home sometimes, not all of my people here have interest in this case. Aside from me who is doing it so hard, okay? So, and I know how it is, especially in this state, yeah, how people see this case. It ought to go deeper than this. But we have to enrich rich people. We have to make it heavy, make it big. But when you look at legal team, everybody is fighting for their own interest. Ah, I am the one connected to Babao. I am the one that is bringing out the information. Oh. And God, the one that people, what I just see, right? Brekete could help, but it's not going to be him alone. But himself must be able to show that he wants to really help by not just listening to what the government are doing, but also spreading his tentacles and exposing them. But I don't think Brekete want to fight. Go on. Go on, York.
Is there anything that we can do as regarding, because everyone is saying this guy is out of the country, Darosha. Is there any step, is there anything we can do to get him back? I don't know if the petition that was submitted to the police, if that would do enough to bring him back to the country, because I don't really know. I don't even know if we're even looking into getting him back to the country so that he could appear in the inquest, or are we just going to watch him just go, like just vanish like that? Is there anything being done regarding bringing Darosha back into the country, or have they checked
Ask York that one. Ask York that one. Let's say the Darosha and the nurse is travel out of the country.
that York?
Oh yeah, go on, York.
That did you hear my question, that York?
York daddy, let us see Darosha and nurse and putting nurse join them. Both of them are travel out of the country.
But what I know right about now is that his petition for embalming Mohbad has been assigned, and the police are looking for him.
Wait.
Once they don't find him in the next how many days, he will be declared wanted. His picture will be all over. Anywhere we go, they go carry and come back. Now, waiting me, I know be that. That's what
But have they looked into, sorry, have they looked into the, like through the travel? I don't know if they have it in Nigeria where they see people who traveled in the last couple of days or weeks and all of that, just to ascertain that is actually out of the country.
Sniper. I think, see, if this our even ordinary civil defense, I don't see where they swing into action. If they won't work, they go work. Like I said, in this case, police too, some set of police too, they don't put their hand inside dirty thing. Because we heard that when the nurse wrote her own, when they submitted her own story, that a particular police called Wunmi to come and look at the nurse statements. So we Know that some set of police, they don't shit for church, but gas care when they won't work, then go work. If Darosha is not in town, if Darosha not in this country, once they put wanted on him, they send it to Interpol. It will be fished out. It will be brought back. Any country where you go, they will carry and come back. They will go answer why you help that boy. You simple.
Daddy, I beg. This inquest, they are just doing what they want. They are not doing what any Baba legal team or petition. They don't care about petition.
They didn't, Paparano, they no petition Corona inquest now. Now police, the petition zone 2. Now then pick up the case now. It go different. When you notice say when your girlfriend Wunmi, when she say she won't come out for 7 days, they do show non-stop. Now only one time he come out now. Why no come out? You know? And I just say,
No, that one will really come hard. Will really come hard on her. But anyway, you see,
not even that alone. You know, say, and that period, that petition, we be But yeah, now during that time they submit that petition.
Prime Boy.
They don't reach out to her. They don't born her well now. See, no could just look. This April, a whole lot go come out.
The thing is this, right? Okay, Domia, you know, so you be patient dog. Yeah, I be patient dog.
Paparano, I see something this morning. I don't know whether not true. This guy, they say, Mali, they say, may they do DNA. DNA is needed. I don't know if it's time for
No. You see, I have told everybody to stay from Naira Marley.
Yeah, that's
That guy, a stupid boy. A stupid boy. Okay. Yes, see what they are doing here.
You can't tell everybody to stay away from Naira Marley.
They have Naira Marley is trying to enter us again, sneaking, and they want to
They are not sneaking. Tell Wunmi to do DNA.
now play the audio. Stupid guy.
You know they stupid. Why do we not do DNA? May Wunmi do DNA.
No, yeah, guy.
Now because Wunmi not do DNA.
Because they see that we are asking for DNA and we are so eager, right? So he's beginning to do some freestyle, like I give you short one. After 3 hours, I give you one again. You see, we talk about knocking. Then now, DNA is a more, but you don't mention anybody name. So he won't enter us like saying they our side, so that we go begin feeling bedu, we go begin badu and back.
I know the game when they try play, but DNA
All those kind of stuff. I just play me here.
of yesterday.
is a must. Now Wunmi they cause all this trouble. If Wunmi do DNA, all this they talk, not they talk am again.
What do you think about it? I see it as distraction, but a lot of people are glamoring it, they are embracing it. And
It's not a distraction. In this case, nothing is a distraction.
Okay. Okay, let me tell you one thing.
In this case, nothing is a distraction.
I listened to the guy yesterday, and I'm going to say this.
We could not beg Wunmi to do DNA test. It don't mean that Naira Marley is free.
I be as I scientist, I be typical Yoruba boy.
Naira Marley is not free as well, okay?
When I mean typical, I grew up in the village, I grew up in the palace.
But it's not a distraction.
So all these things, the news to me. We don't the palace where we say different babalawo go come, they go they do their own, they go they do their own. Now, he said the only thing that he said that I know that it is the truth, 100%. Say Mohbad no being get Liam. That one, I know that one. And he said, Liam is for Gucci. That one, I know that one. Because whether you like him or yes, we still have tradition for Yoruba land. We have these people that Yoruba ń bọ̀ wọ́n ní tó bá kó kíní kan kíní kan wọ́n níbi tá a máa darí ọ̀rọ̀ ẹ̀ sí. If the thing don't hook, it gets where you go out turn to who you go ask. You understand? So for me, yeah, I picked some things from what the man said, which is right.
Yes.
Because when he now comes to start saying, explaining detail, there are some things that he said yesterday that I just say at times, you not talk too much. If you talk too much, you feel the museum. You understand? So that's my own. But
Exactly.
some things that he said yesterday were right.
It makes sense.
And these are the things that people, even without consulting, people have said it over time that, okay, if this boy now for Mohbad, you know, even now you with your character, we they quick they run out to taxi, don't play relevance to this one.
They say you no marry Mohbad. The next day we see picture.